La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.
Ǹjẹ́ bó ti jẹ́ òun náà lè gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio, QHTV, Accra and beyond. Tẹ́ bá ń gbọ́ pé Accra and beyond, ìyẹn náà ni pé àti Ghana lọ síbikíbi ní gbogbo àgbáńláyé, òun náà ni tiwa níléeṣẹ́ QH Radio. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí o sí gbàgede ọ̀rọ̀ yìí. Ẹ tún káàbọ̀ sí orí ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ọ̀rọ̀ tó ń Lọ náà ni jákèjádò gbogbo àgbáńláyé. Àwọn àlàyé kan bẹ tí pé tá a bá ṣe fún yín, Ọlọ́run, mo lè sọ fún yín pé ẹ̀ṣẹ̀ ni. Ṣe rí kinní kan ti mọ́ wa lára, òun náà ni pé tí ọ̀rọ̀ kan bá ń lọ lọ́wọ́ nígboro, tí a bá tí ì rí ìdádì ibi tí ọ̀rọ̀ náà fi ìdí sọ, àbí ká rí ìdádì ibi tí ọ̀rọ̀ náà forí sọ, tàbí ká rí pé ibi báyìí ni ọ̀rọ̀ náà yanjú dé, àbí ká rí pé ọ̀rọ̀ náà ti parí. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tí ò lè yanjú náà ni, ká mọ̀ pé kò lè yanjú, à lè fún yín lábọ̀ wípé tó ọ̀rọ̀ tó lọ yẹn kò yanjú o. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ títa lọ́lọ́run tiẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan bẹ tí pé wọ́n nífẹ̀ẹ́. Bó tiẹ̀ jẹ́ pé bí àwọn èèyàn kan bá nífẹ̀ẹ́, dandan ni kó fọkàn sí pé àwọn kan náà ò tún ní nífẹ̀ẹ́. Gbogbo ara ayé ò lè fẹ́ ni tán. Ọ̀tá díẹ̀, ọ̀rẹ́ díẹ̀, òun lọ̀rọ̀ lé ayé. Àwọn àáfàá tí wọ́n gbé ta lọ́lọ́run, àwọn kan nífẹ̀ẹ́ wọn, bẹ́ẹ̀ làwọn kan làwọn náà ò nífẹ̀ẹ́ wọn. Ọ̀tá díẹ̀, ọ̀rẹ́ díẹ̀, òun lọ̀rọ̀ ilé ayé. Oníkálukú wa la gbọ́dọ̀ gbìyànjú ká rí dájú wípé nǹkan tí a bá ń ṣe ó dá wa lójú, ká rí dájú wípé nǹkan tí a bá yàn láàyò a nífẹ̀ẹ́ sí, ká sì rí dájú wípé ní gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé, ẹ̀rí ọkàn tiwa ó dá wa láre. Lẹ́ẹ̀kan sí i, ẹ tún káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ tó ń Lọ. Ibo ni nǹkan dé dúró lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun? Òun ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé ibi tọ́rọ̀ dé dúró yìí, kí ló dé tí Ta lọ́lọ́hun àti gbogbo àwọn oníṣẹ̀ṣe, wọ́n ní kí ló dé tí wọn kúkú ṣe rawọ́ ẹ̀bẹ̀? Kí ló dé tí Ta lọ́lọ́hun àtàwọn oníṣẹ̀ṣe tó ṣẹ́kù, wọ́n ní kí ló dé tí wọ́n ṣe bẹ̀bẹ̀ ipe kí àwọn àáfàá àtàwọn tó jẹ́ Muslim nílùú Ìlọrin pé kán má bínú? But àwọn oníṣẹ̀ṣe fárígá, wọ́n ní ẹ̀ṣẹ̀ wo làwọn ṣẹ̀ tí àwọn máa bẹ̀bẹ̀ lé lórí? Ẹ̀ṣẹ̀ wo làwọn ṣẹ̀ tí àwọn máa bẹ̀bẹ̀ lé lórí? Bàbá Yẹmí Ifáyẹmí Ẹlẹ́bùúbọn, nígbà táwọn náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun, etí bàbá náà gbé jáde, ó jẹ́ nǹkan tí ó yani lẹ́nu, tó sì jẹ́ nǹkan tó jọni lójú jọjọ. Irú ìgbésẹ̀ bẹ́ẹ̀, òun náà làwọn èèyàn wá ń sọ pé ó yẹ káwọn èèyàn ó gbé, láwọn tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe bọ̀ tí wọ́n làwọn ò ní gbé. Ibi táwa ń lọ ni pé obìnrin kan ti yọjú o, obìnrin kan ti yọjú tó sì tún ń fi ọ̀rọ̀ fọ́ igbá. Àmọ́ igbá tó fọ́, a lè sọ pé igbá tó máa wúlò ni. Ṣùgbọ́n igbá tó fi ọ̀rọ̀ fọ́ igbá yẹn ga tán, òun ni Ta lọ́lọ́hun ló bá tún sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó sọ yìí làwọn èèyàn ní ṣó tún bá nǹkan jẹ́ ni àbò ń tó nǹkan ṣe? Ẹ̀jẹ̀ àdọ́dọ̀ onígbọ̀wọ́ ètò, iléeṣẹ́ OEA Herbs, tó jẹ́ pé àtewé àtegbò òun ni wọ́n ń lọ papọ̀ lọ́dọ̀ tiwọn láti fi ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé. Ìwọ tí o bá ṣàkíyèsí pé Àìsàn kan tàbí àrùn kan yọ ẹ́ lẹ́nu, gbìyànjú kó lọ ra gbogbo àwọn egbògi tó bá jáde láti lè ṣe OEA. Ìwọ kan pè wọ́n, bí wọ́n léèrè, ṣàlàyé fún wọn pé irú àìsàn báyìí tàbí àrùn báyìí òun ló ń yọ ẹ́ lẹ́nu. Ojú ẹsẹ̀ ni wọ́n á dẹ̀ fún ẹ ní oògùn eléyìí tó máa lò sí. Ojú ẹsẹ̀ òun ni wọ́n á fún ẹ ní oògùn eléyìí tó máa lò sí. Tó ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé wọ́n ní ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ní ogun kan tàbí òmíì tó ń bá fínra, ẹni tó bá ní ogun, bóyá ogun lẹ́nu iṣẹ́ ni, àbógun nínú ilé ọkọ, àbógun nínú ìyàwó, àbógun lórí ọmọ, àbí ogun lẹ́nu iṣẹ́, àbí gbogbo nǹkan tó bá ti dàbí ogun tí ò jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú àbí tó ń yọ ayé yín lẹ́nu, tí wọ́n máa ń pè ní spiritual problem, iléeṣẹ́ OEA wọ́n ní ká sọ fún yín pé ẹ̀yin ẹ béèrè fún ọṣẹ Túdè tó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ọṣẹ Túdè yẹn, gbogbo àwọn tó rà wọ́n ní táwọn bá ti fi wẹ̀ báyìí, ojú ẹsẹ̀ òun ni gbogbo tó bá dàbí ọwọ́kọ́wọ́ tó wà lára wọn, ojú ẹsẹ̀ ló máa kúrò. Tó bá rí bẹ́ẹ̀, ẹ já gbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, kí n fún yín ní fóònù nọ́mbà káwá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà wọn kẹ́ ẹ pè wọ́n, kẹ́yìn náà bí wọ́n léèrè pé àtọ́ṣe Túdè àti gbogbo àwọn oògùn tí ó ń ṣiṣẹ́ fún àìsàn tàbí àrùn. Nọ́mbà wọn rèé o: +34 603840850, +34 603840850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn. So bí nǹkan tá à ń bá bọ̀ làwọn èèyàn wá sọ pé kí ló dé tí àwọn ẹbí Ta lọ́lọ́hún, tàbí kí ló dé tí gbogbo àwọn tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe, àbí kí nìkan tó dé tó jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ àwọn tó nífẹ̀ẹ́ sí Ta lọ́lọ́hún, wọ́n ní kí ló dé tí wọ́n lọ bẹ àwọn tí wọ́n arrest ẹ̀. Ṣùgbọ́n àwọn nìkan ni wọ́n mọ nǹkan tí wọ́n rí o, nítorí pé wọ́n fárígá. Wọ́n ní gbogbo nǹkan tó bá lè fà káwọn lọ bẹ àwọn àfa, wọn làwọn ò ní ṣe. Wọ́n ní ṣé gbogbo ẹnu tán tí wàá ti fi sọ̀rọ̀ tán ti sọ̀rọ̀ tó pọ̀ jáde, táwọn ilé ti kan sára tí wọ́n ti pàtẹ́wọ́ sáwọn, wọ́n ní sáwọn á tó wá lọ dọ̀bálẹ̀, wọ́n làwọn ò ní lè ṣe. Ṣùgbọ́n nígbà tí bàbá Àràbà Ifáyẹmí Ẹlẹ́bùbọn náà sọ̀rọ̀, àwọn náà sọ̀rọ̀ tí ó múnádóko. Bàbá náà sọ̀rọ̀ láti lè pẹ̀tù sáwọ̀ pé kó ní kálukú ó sinmi ogun. Ṣé mọ̀, kò sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ náà kọjá pé àwọn oníṣẹ̀ṣe Yorùbá ti kóra wọn kan lọ sílùú Ìlọrin, kan lọ rí ìmáàmù ilẹ̀ Yorùbá, láti bẹ̀ kan lọ sọ́dọ̀ ọba ìlú Ìlọrin, bàbá Sùlù Gàmbàrí, ṣùgbọ́n wọn ò lọ. Ibi tí wọ́n fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ní arábìnrin kan wá jáde tí ìròyìn dẹ̀ gbé, wọ́n ní ẹbí Ta ni Ọlọ́run, wọ́n ló mọ̀ ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ṣéwù àtàwọn àgbààgbà ẹ̀sìn ní Ìlọrin láti dáríjì ìkan oníṣẹ̀ṣe náà. Ìròyìn sọ pé ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí Ta lọ́lọ́run, Rọ̀fíàt Adégbọlá, wọn ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí àáfàá ìlú Ìlọrin kí wọ́n jọ kọ́dàkùn kan foríjì àbúrò òun lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Rọ̀fíàt òun ló rawọ́ ẹ̀bẹ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn BBC News Yorùbá ní ilé ẹjọ́ tí ìgbẹ́jọ́ afurasí ọ̀hún ti ń lọ lọ́wọ́ nílùú Ìlọrin. Ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti ìparọ́mọ́ni òun ni àwọn àáfàá náà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Ògo Ìlọrin ni wọ́n fi kàn Ta ni Ọlọ́run kí wọ́n tó fi ọwọ́ òfin gbé e. Mọ̀lẹ́bí rẹ̀ ọ̀hún ní mo wá láti wá bẹ gbogbo èèyàn, mo bẹ gbogbo ẹ̀yin àáfàá Ìlọrin, mo bẹ gbogbo ẹ̀yin ọlọ́lá ìlú Ìlọrin, mo bẹ bàbá wa Shehu ọlọ́lá ìlú Ìlọrin, mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fi ilẹ̀ Ìlọrin bẹ̀ yín kí ẹ bá mi dáríjì Abdulazeez Tani Ọlọ́run tí gbogbo èèyàn mọ̀ sí Tani Ọlọ́run tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ń bá àwọn àáfàá lórúkọ jẹ́. Yàtọ̀ sí àwọn àáfàá tí arábìnrin náà rawọ́ ẹ̀bẹ̀ sí lórúkọ àbúrò rẹ̀, ó tún bẹ ọba ìlú Ìlọrin náà pé kó jọ̀ kó jèbùrẹ́ o. Obìnrin ọ̀hún ó tún bẹ gbogbo àwọn abiyamọ ayé kí wọ́n foríjìn àbúrò òun lórí ẹ̀ṣẹ̀ tó ṣe àwọn àáfàá ìlú Ìlọrin. Yàtọ̀ sí mọ̀lẹ́bí Tani Olohun tó ń bá bẹ̀bẹ̀ yìí, àwọn alẹ́nulọ́rọ̀ míì láwùjọ náà tó ti dá sí ọ̀rọ̀ náà. Lára wọn ni arábìnrin Yínká TNT àti Adékúnlé Adélànà tí ọ̀pọ̀ mọ̀ sí Ọba Solomoni. Wàyí o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bu ẹnu àtẹ́ lu bí àwọn àáfàá náà ṣe kùgìrì gbé afurasí ọ̀hún láti ìlú Ìbàdàn lọ sí ìlú Ìlọrin láti lọ jẹ́jọ́, nínú èyí tí iléeṣẹ́ ọlọ́pàá sọ pé òun kò mọ nǹkan kan nípa rẹ̀ bí wọ́n ṣe mú un. Ẹ̀wẹ̀, mùsùlùmí ní Ta ni Ọlọ́run, wọ́n ní àwọn mùsùlùmí tó gbé wọ́n ní Ta lọ́lọ́run ọ̀hún, wọ́n ní ṣe bí mùsùlùmí ni òun náà tẹ́lẹ̀ kó tó padà di oníṣẹ̀ṣe, tó sì máa ń sọ̀kò ọ̀rọ̀ sí àwọn ẹlẹ́sìn mùsùlùmí, tó ti ń sọ̀rọ̀ kòbákùngbé sí ẹ̀sìn ìṣẹ̀ṣe ṣáájú tẹ́lẹ̀. Tó ẹ̀yìn yàn, ìyẹn dàbí nǹkan tí àrígbámú wá láti orí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Bákan náà, ìròyìn kan rèé tó tún jáde níbi tí ó ti ń sọ wípé Bọ́lá Tinubu cabinet, àwọn wo ló wà nínú ìgbìmọ̀ ìṣèjọba Bọ́lá Tinubu? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti búra wọlé fún àwọn mínísítà tuntun nínú ìjọba rẹ̀ lẹ́yìn oṣù 3 tí wọ́n búra fún fúnra rẹ̀. Àwọn mínísítà náà ni wọ́n jẹ́ 45, 45 ministers, tí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sì jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí tàbí aṣòfin tẹ́lẹ̀ rí. Bákan náà ni púpọ̀ nínú àwọn mínísítà náà jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ iṣẹ́ tí wọ́n yàn láàyò ní ẹ̀ka ìmọ̀ òfin, ètò ìlera àti ìmọ̀ ẹ̀rọ. Ààrẹ náà tún mú àwọn méjì míì nínú ìjọba rẹ̀ tó kọjá lọ láti di ipò mínísítà mú. Àwọn ní Heineken Lokpobiri àti Festus Keyamo, gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ ìjọba ní ìjọba tó ti kọjá lọ yàtọ̀ sí ìjọba Goodluck Jonathan. Àwọn obìnrin kò tó ìdá 20 nínú àwọn tí wọ́n yàn. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ni pé àwọn èèyàn tuntun ní ìjọba ààrẹ Tinubu. Àwọn ọmọ ìgbìmọ̀ ìṣèjọba Tinubu, wọ́n ní wọ́n ti tẹ àwòrán kan láti kà síwájú sí i àti láti wo àwòrán mìíràn tó wà nínú ìjọba aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tó ẹ̀yìn yẹn wa, wọ́n pọ̀ gan tó jẹ́ àwọn tí ó dípò mínísítà mú, wọ́n pọ̀, ọ̀rọ̀ náà sì pọ̀ gidi gan ni. Ìròyìn míì tún rèé tó sọ pé ilé kan rèé o tá a gbọ́ pé ilé alájà méjì kan wọ́n ló wó lulẹ̀ ní ìlú Àbújá. Èèyàn méjì ti kú, ọ̀pọ̀lọpọ̀ há sí abẹ́ àwókù ilé náà. Ìròyìn ní kò dín ní èèyàn méjì tó ti kú níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ilé alájà méjì kan eléyìí tó dà wó nílùú Àbújá, olú ìlú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mìíràn ló sì tún há sí abẹ́ àwókù ilé tó dà wó náà lágbègbè Lagos Street ní Garki làbújá. Ọ̀gá àgbà àjọ tó mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìlú Àbújá, Abbas Idris, òun ló ṣàlàyé fáwọn BBC pé èèyàn 37 ni wọ́n ti dóòlà kúrò lábẹ́ àwókù ilé náà. Ọ̀gbẹ́ni Abbas ní àwọn òṣìṣẹ́ àjọ náà ń ṣe iṣẹ́ takuntakun láti dóòlà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti há sí abẹ́ àwókù ilé ọ̀hún. Nínú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ fún mínísítà ìlú Àbújá tẹ́lẹ̀ Mohammed Bello tó fi sí ojú òpó Twitter rẹ̀ ló ti sọ bẹ́ẹ̀ o. Bákan náà ni ìròyìn ọ̀hún fi kún pé ó ṣeé ṣe kéèyàn méjì kú nínú ìṣẹ̀lẹ̀ náà. Kọ́lọ́n kójọ kó bá wa dáwọ́ láabi dúró. Tó ẹ̀yìn yẹn wa, kò ní jù báyìí lọ lábala ìròyìn wa fún ta lákòókò lórí ètò yín, èrò wa tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ, ìyẹn current affairs. Ẹ jẹ́ kí a máa dágbére fún yín pẹ̀lú ìpolówó tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel fún àǹfààní gbogbo èèyàn tó bá jẹ́ pé ó fẹ́ lọ sí Mecca, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah December, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Saudi Arabia, tẹ́ fẹ́ lọ ṣe Umrah ní December. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní a sọ fún yín pé kẹ́ ẹ lọ fọkànbalẹ̀ o. Umrah December fún ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin tẹ́ wà ní America, ẹ̀yin tẹ́ wà ní Spain, ní gbogbo orílẹ̀-èdè tẹ́ bá wà tẹ́ fẹ́ lọ sí Umrah December, ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ sì rí wípé ìrọ̀rùn òun ló bá dé. Ẹ gba fóònù nọ́mbà wọn o, torí pé head office iléeṣẹ́ Kiblatain wọ́n wà ní Alberta ní orílẹ̀-èdè Canada.
Phone number wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ á máa dágbére. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá. Quadri Hamzat náà ló ti ń kà sí retí.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.